Ajé o, iná ọmọ rárá sọ lọ́jà ńlá kan nílùú Abẹ́òkúta, olú ìlú ìpínlẹ̀ Ògùn, lálẹ́ àná ọjọ́ 13 oṣù keje ọdún 2024. Ọjà Lípẹ̀dé Market ní Kútọ̀ lábẹ́òkúta níná tí ń sọ tẹ́ ń wò lọ́wọ́ yìí. Níbẹ̀ níná kan ti ṣàdédé là lálẹ́ nígbà táwọn ọlọ́jà ti lọlé tó kù pàtẹ́pàtẹ́. Lákòókò tí iná yìí bẹ̀rẹ̀, ó jẹ́ bíi déédéé aago 10 alẹ́. Ọpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo àwọn àjọ eléyìí tí wọ́n sáré dìde sí ìṣẹ̀lẹ̀ náà láti lè paná náà. Ọpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ ọlọ́pàá, ọpẹ́ lọ́wọ́ àjọ panápaná àtàwọn àjọ míì náà tó jẹ́ elétò ààbò tí wọ́n dìde sí ìṣẹ̀lẹ̀ náà. Tó mo gbà á ládùúrà yìí pé kọ́lọ́run ọba mi Olódùmarè kó má jà á pàdánù dúkìá wa. A ní pàdánù ẹbí, a ní pàdánù ará, a ní pàdánù ohun ìní wa, a ní pàdánù iṣẹ́ ajé wa, a ní pàdánù dúkìá wa láṣẹ Olódùmarè. Ah, ó ga o, kọ́lọ́run Olódùmarè kó ṣàánú wa.
Kẹ́ ẹ gbé mọ́tò yìí jáde o. Àwọn tó ní mọ́tò yìí kan jáde o. Gbogbo àwọn tó ní mọ́tò yìí kan gbé mọ́tò jáde o.
Wá sí panápaná báyìí.
Iná yẹn pọ̀ ni.
Lípẹ̀dé ti múná báyìí, ó ti lọ fà o. Lípẹ̀dé seriously in fire.
Òkè lẹ́yìn ọ̀dọ́ wọn.
Ìyá mi, ẹ bá mi mú fóònù mi, ẹ bá mi mú fóònù mi.
Ṣé bẹ́ẹ̀ kọ́ yàn jáde bẹ́ẹ̀ tẹ̀lé wọn náà.
Ẹnì ṣògá lọ kó síta tó bá lè kó.
Ọdẹ ń ọdẹ ń ká owó ilé ẹ̀kọ́ yẹn. Gbọ́ rẹ̀.
Fẹ́ fi síta tó dẹ̀ pé.
Kọ́ máa bọ̀ lókè kẹ̀. Lè fi ní ìdàgbà jù.
Àwọn ibi dì mú.
Bàbá yìí ni. Wọ́n náà lọ bẹ ẹni kó máa bọ̀ lókè. Ẹ ó dà. Ṣé ẹ̀ náà ò tí kò tó
Alùpùpù.
Tó padà, ìyálọ́jà náà máa padà.
Ah, ó lágbára. Ah, nítorí ẹ̀sìn. Àbúrò mi dáadáa. Báwo gbogbo ọjọ́ mẹ́ta. Ah, ìyálọ́jà làwọn ìyálọ́jà ti dé. Ẹ ti dé. Bàbá lọ́jà. Ìyálọ́jà ti dé. Náà rí pàǹṣẹ láì. Ah, ó máa rí báyẹn tó máa ń ṣe àwọn nǹkan.
Kìíní kò lè dísàlẹ̀, ìsàlẹ̀ lọ́dọ̀ tí wọ́n kò lè débẹ̀.
Ah, má sọ bẹ́ẹ̀ o, máa dúpẹ́ lọ́wọ́ àwọn panápaná torí pé àwọn ń lo first alarm. Èmi ni mo
Rédíò, gbogbo rédíò station pátápátá.
Ẹ náà bá Gbogbo everywhere ló máa
Dábàá ẹ̀ tètè bẹ́ẹ̀.
Àwọn èèyàn dẹ̀ ń sọ káàkiri pé.